Every pain I felt, every sadness, every guilt, every blame, everything just away. It went away because I put
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing, na different news now dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Tí Ìyábọ̀ Òjó, ẹ súnmọ́ bí o, torí tó bá ní tèmi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀ tèmi alẹ́ ilẹ̀ pa Sisi Quadri alẹ́ jì ni o. Torí reason ni pé mo ti fojú yín wò pé gbogbo ẹni tó bá ti kú Nollywood yẹn, ilẹ̀ ń pa wọ́n, torí iṣẹ́ ìbílẹ̀ máa ń ṣe. Ìtẹ́ bá pa sára pa sọ́hun, ẹ̀ pa lápàsáyé. Àǹtí Ìyábọ̀ Òjó, now Sisi Quadri ló kú yìí, báwo ló ṣe rí lára yín? Ìwọ̀nba àwọn tó wá wà láyé plétẹ̀ yìí ni wọ́n lára, tẹ́ ẹ̀ rán wọn lọ sẹ́wọ̀n, tẹ́ ẹ̀ set wọn up, tẹ́ ẹ̀ ro aburú sí wọn, tẹ́ ẹ̀ fẹ́ kọ́ ṣubú. Ẹ Sisi Quadri ló kú yìí, àlè náà tó máa dàbí Sisi Quadri mọ́, àlè náà tó lè bú èbú mọ́, àtàbá máa ní photocopy. Last year nìyá ẹ̀ kú ló sì yá ẹ̀ o. Abẹ́ ti gbàgbé tó sì yá ẹ̀ táwọn èèyàn ń bẹ̀ ẹ́. Tábàrí bó ṣe nínú fídíò yẹn, ó wá rí àmú ní bọ̀bọ̀ yìí, ó lè ní health challenge o. Ṣé wọn pé gbogbo alẹ́ ayé yìí, kò sẹ́ni tó ń sọ challenge, circumstances, challenges ẹ̀ síta, because wọ́n máa kó wọ́n fòun ṣe yẹ̀yẹ́ lọ́ pamọ́ra. Báwo lèèyàn ṣe máa sick jọ 2 àti ẹ̀dúpẹ́ pé wọ́n ní òun sick tí mo bá di àti ẹ̀gbọ́n pé ó sick yẹn lọ́kọrin ló kú. Ó kọrin tán báyìí wípé àsàláìlú ń dúró dè ńlé ni. Àsàláìlú ní ìwọ mò ń dúró dè, kò kọrin tán, jẹ́ á máa lọ. Ṣé àti ẹ̀sìn pẹ́tẹ́lẹ́ wọn lè kọrin àyè lè sick jọ 2 síjọ́ 3 tí Mohbad àti ẹ̀rí kankan. Gbogbo bá ṣe kọ́ RIP sórí Mohbad, òun náà wá bá wọn kọ́ o. Sisi Quadri o kò mọ̀ pé òkú ń sunkún òkú. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún pé téèyàn bá kú, ẹ má máa sunkún mọ́, ẹ máa rẹ́rìn. Tí èèyàn bá kú, ẹ má máa sunkún mọ́. We don't need to cry anymore. Let's be last. Let us
Are you looking for where to buy your Osha Prampa Gele and All Eyes on Me Gele and Omojomolo Tuban? No stress yourself. Contact Zainab Tuban. Now she dey do am by herself. This one no be say she go dey buy am from people. Now she dey do am by herself, my people. If una wan buy Osha Prampa Gele, Omojomolo Tuban, and All Eyes on Me Gele, contact Zainab Tuban. If you want na resell, you want sell am, you dey live for abroad and you want dey resell this tuban or auto gele, or you wan use am for owambe, or you wan just get am for house, just dey change style, no worry yourself again. Contact Zainab Tuban. She go sell am for you for wholesale price. Even if na Nigeria you dey stay, Zainab Tuban dey for Nigeria wey be say she dey do Osha Prampram Gele and All Eyes on Me Gele. Anyone wey you want for tuban o, abi na for hat o, all of them dey Zainab Tuban hand. Contact Zainab Tuban now and thanks me later.
Celebrate. Bó bá jẹ́ ọmọdé ló kú, bó bá jẹ́ àgbà ló kú, don't cry again, because the essence of crying, instead of you to cry for yourself, ẹ sunkún ara yín, instead of you to cry for yourself that, ah, one day, one day I will be in this position that my lover ones will be calling me, I will not be able to answer. Your children will be calling daddy, daddy, you will not answer. Your daughter will be calling mommy, mommy, you will not be able to answer. You they will now be the one that, ah, ẹ bá wa tilẹ̀kùn tó kù wà, ẹ jọ̀ọ́, torí àlè wọnú yàrá yẹn, àfẹ́jẹ́ káwọn èèyàn wọbẹ̀, ẹ fẹ́ wá ṣe kinní kan, kinní tó kù sí, ó ti di òkú báyìí. Within few minutes, ó ti kú, ó ti di òkú, ó ti di deceased àbí the kiss, deceased, ṣe the kiss, I don't know, èmi ò gbọ́ English. Now, tí èèyàn bá ń kú, tá a bá ń celebrate, a máa máa bẹ̀rù ikú rather than crying. Bó ṣe kú yẹn sìn, ó yẹ ká celebrate pé Elédùmarè ti mú òun kúrò nínú wàhálà àti ìdààmú àti ìpayín keke ilé ayé. Òun ti lọ títí ẹ̀ nìyẹn. Àwa tó kù ní ká tún máa léra wa pa ìpè ta ni kú tún kàn, ta la tún fẹ́ jẹ́ kó kú. Ṣé kàtí mo sọ yẹ yín? Ó yẹ kí ni wọ́n máa dùn ní pé ẹni tó ti lọ yan ìyẹn tó kúrò nínú ìdààmú àti òṣì àti ìyà nílé ayé yìí, ó ti bá tiẹ̀ lọ nìyẹn, kò bá yín sí nínú òṣì orí burúkú mọ́. Tó bá bímọ tuntun sáyé, ó yẹ kí èèyàn máa sunkún ni, kò yẹ kó máa sọ pé ẹ kú oríire. Tó lè mú ọmọ tuntun sunkún, ó mọ̀ pé ilé ayé ìdààmú, fìtínà àti ìjọ̀gbọ̀n àti òṣì àti orí burúkú àti ìkà àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún inú òun, inú ẹ̀lẹ́bí òun sí kóun tó wá dà parapọ̀ mọ́ yín máa fèsì ogun.
You don't understand. Tó bá bímọ sílé ayé, tọmọ yẹn fi sunkún, ó mọ̀ pé òun wá fèsì battle ni. Ayé tóun wá yìí, òun wá gbá now. Irú battle ló ń fèsì, ẹ̀yin èèyàn náà lẹ máa fún battle. Ẹ̀yin nínú yín dùn pé wá sílé ayé o, ẹ̀ ń kí pé wá sílé ayé, pé wá fèsì battle tẹ́fẹ́ fún. Ẹni tó ti kú, ó yẹ kéèyàn máa celebrate ni pé, ah, ẹni rè o, ó ti kúrò nínú wàhálà àti ìdààmú o. Ju gbogbo ẹ̀ jùlọ, kí Elédùmarè kó tẹ́ Sisi Quadri sáfẹ́fẹ́ ire, kó pàṣìṣe ẹ̀ rẹ́. Àwọn kan ní paradise wà, àwọn kan ní iná wà. Gbogbo àlà ń bẹ lọ́nkọ́ lọ́n fọwọ́ sí paradise, àtàwọn lọ́fà wọn wa, àtàwọn étà wa náà sì iṣẹ́ ọwọ́ oníkálukú ló máa jábọ̀ fún, gẹ́gẹ́ bí àwọn kan ṣe sọ. So Sisi Quadri, all the entire Yoruba community and the Nollywood and the supporter and your fans and non your fans, everybody are missing you the way we are missing Mohbad o. But we have not find justice for Mohbad. Help us to tell Mohbad that the world are missing him, that if you want to come back, mo ti sọ pé kó dé sọ́dọ̀ Yamayegun. Yamayegun ló fẹ́ bímọ sí. He should pass through Yamayegun, so she will take care of him. So Sisi Quadri, help us to tell Mohbad kí gbogbo wa ká lọ máa pìpì.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, guys, in my next video. Bye guys.